Adéwálé kò kú o. Hey, call me Adefis. Ẹ̀bà náà ni o.
It's Clever Vibes on the beat.
On the 9th of December 2019. Okay, let them know. Hey, hey, Adefi. I wake up oh, in the morning. My phone ringing. One person call me, my face. Make you go on WhatsApp. Make you go on Facebook. Make you go on Instagram. Adéwálé, mo mú fóònù mi, ó dorí Facebook. Mo mú fóònù mi, ó dorí WhatsApp. I pick my phone, ó dorí Instagram. I see my picture, the right say, rest in peace. Kí ló lè tó yẹn o, ọmọ aráyé? Mi ò kú o, fègè ni, irọ́ ló ń pa o, kò jọra wọn. Adéwálé kò kú o, mo bẹ̀ ní ọ̀la nígbó olóyin. Mi ò kú o. Ẹ̀yin tẹ́ ẹ pè mí, mo dúpẹ́ o. Ọpẹ́ mi pọ̀ o, mo mọ̀ lóore. Adéwálé ọmọ Yádáre Àkàndé o, ọ̀rọ̀ pọ̀ o. Àkọ́ládé tí ń jẹ́ tójú bọ́lé. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀fọ́ ni ẹ o, ọ̀rẹ́ mi. Kò ṣe, mo dúpẹ́. Adéwálé kò kú o. Bọ́lá o, Múrítàlá, ó ṣe, mo dúpẹ́, ọ̀rẹ́ Adéwálé. Mi ò kú o, I don't die. Mi ò kú o, I don't die. Ìyá Mọ́sá o ni mo ti mú fóònù mi, mo ti ń pè é káàkiri. Hello, I don't die. Hello, I don't die. Hello, I don't die.
It's Clever Vibes on the beat.
I don't die.